Bàbá, wọ́n mọ̀ sọ pé ẹlẹ́yìn ló kàn. Ẹ gbọ́, bó ló ti á jẹ́?
Ṣé mi kọ́ ló wá kàn ni? Èmi ló kàn, àbí ó wá ní? Nígbà tí mo ṣe kínní, mo gbìyànjú, mo ní wọn ò ní ṣẹ̀ mọ́, mo ní wọn ò ní ṣọdẹ obìnrin mọ́, wọn ò ní mutí mọ́, wọn ò ní fa sìgá mọ́, mo ní wọn ò ní lọ patí mọ́. Nígbà tí wọ́n wàásù fún mi tí wọ́n sọ pé àwọn kinní òun ò dáa, mo sì pinnu, mo pinnu, mo ní wọn ò ní ṣàwọn kinní òun mọ́. Mo pinnu, ǹjọ́ kinní wọn ò ṣe, ǹjọ́ kejì wọn ò ṣe, ǹjọ́ kẹta ni mo gbóòórùn sìgá wò. Ǹjọ́ tí mo sì gbóòórùn sìgá, tí mo ṣe fa sìgá nù, tí mo ṣe lulẹ̀ nù, tí kinní. Nígbà tó yá mo ní àà, kí wàá lè yí èrè tó ṣe mí yìí? Mo ní wọn ò ní gbà. Mo ní bẹ́ẹ̀ sì bá dání àtúgùn ni. Mo ní wọn ò ní ṣàwọn kinní ìmọ̀ọ́sẹ̀. N ó bá Jésù rìn. Àbí òwá ni àwọn ìwà pálapàla tí mo wá ń wò? Mo sì pinnu ẹlẹ́ẹ̀kejì, mo ní ẹlẹ́ẹ̀kejì yìí o, n ó pinnu. N ò ní ṣẹ̀ mọ́, n ò ní purọ́ mọ́, n ò ní ṣe tí ò dá mọ́. Mo ní n ò ní ṣe tí ò dá mọ́ pé mo pinnu lọ́kàn mi, mo ní n ò ní ṣẹ̀ mọ́. Ọmọ mi kò mọ̀ pé èyí ò tiẹ̀ tó bí ọjọ́ kan, mo tún lulẹ̀.
Bàbá.
Mo tún lulẹ̀ ńgbò títí, mo tún lulẹ̀ lẹ́ẹ̀kejì. Mo ní àà, irú kí ni? Ìgbà yẹn mo ti mọ̀ pé mo ní à, ṣé ìdè wáìnì ni? Ṣé àwọn tí màá máa ń wàásù fún wa pé ó ṣeé ṣe kéèyàn má kéèyàn gbé gbèsè ayé kó má ṣẹ̀, gbé ṣó ṣe ṣe ṣá, àṣepé ṣé àṣẹ wọ́n ń scam wa ni? Àà, ṣé èdè wáìnì ni? Èwo ni mo ṣe kíní mo lulẹ̀, mo ṣe kejì mo lulẹ̀, mo ní ó jọ pé kíní ọ̀rọ̀ Jésù tí wọ́n ń sọ yìí, ó dà pé kò ní kí ọ̀rọ̀ pé kéèyàn máa dẹ́ṣẹ̀ mọ́ yẹn pé èèyàn lè kúkú rìn kí orí ó má mì. Iye mo ṣe sọ pé n ò ṣe mọ́ o. Náà bá tún wá wàásù fún mi. Náà ní pé kí ló dé? Ó ṣeé ṣe àwọn tẹni ìṣáájú wọn ní báwọn náà ṣe ṣe nù pé èèyàn ó pinnu lọ́kàn rẹ̀ ni pé kò sì níṣẹ́. Bá tó ṣẹlẹ̀ kẹta, mo tó pinnu, mo ní n ò ní ṣe ní tí ò dá mọ́. Mo ní n ó tẹ̀lé Jésù. Mo pinnu. Àwọn obìnrin kan wá ń gbà ìkan tí ẹ̀wá tó wọ aṣọ ẹbí ni àsàndé ní ń sojú mítọ́ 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 ní ẹgbẹ́ yàrá ní ń ṣe tí ń lọ tí ń ṣe bí àwọn tí ń ṣe fashion parade lórí NTA Yorùbá. Bí ó sì ṣe tó lọ, mo ní wo mo pinnu, mo ṣagídí, mo lẹ́gùn orí bí vánú Emeka tí ń ta kíní junction, mo ní wọn ò ní ṣe kíní mọ́. Wọ́n mọ̀ tó lulẹ̀.
Bàbá.
Mo tún lulẹ̀. Ibi tí mo ti yarí ìwà lélẹ́yìí. Mo ṣe kíní, mo pinnu kíní, mo lulẹ̀. Mo ṣe kejì, mo lulẹ̀. Mo ṣe kẹta, mo lulẹ̀. Mo sì túkún. Mo sunkún, inú mi bàjẹ́. Mo dénú yàrá, mo sunkún. Ibi tí mo ti ń sunkún gan làwọn èèyàn gbé mi sórí kíní tí ẹ máa ń ti ń ṣe ṣíà ní kíní Facebook. Wọ́n gbé mi sílẹ̀, mo sunkún gidi, mo ní wọn ò ní ṣe mọ́.
Pẹ̀lú àgbàlagbà ara yín ni.
Mo ní wọn ò ní rọ́ọ̀nì mọ́. Mo sunkún, mo ní wọn ò ní rọ́ọ̀nì mọ́. Mo ní wọn ò ṣe kíní, kíní ò ṣe é tí wọ́n kàn tàn wá jẹ ni. Ó lè yàn ó ṣe rìn kórí ó mọ́ mi. Mo sunkún gan. Mo pa lọ lé. Ní bá rárá kùnrin ló bá wá, ló bá rẹ́rìn sí mi. Ó ní ọ̀rọ̀ ẹ̀kún kọ́ yìí, olóró ẹ̀kún kọ́ yìí. Ó ní màá dẹ̀ ṣe o, ó ní màá dẹ̀ rán ni o. Ó lóun á ràn mí lọ́wọ́, ó lóun á tì mí lẹ́yìn, ó lóun ó bá mi ṣe pé òun ò ní lulẹ̀ mọ́. Bí mo sì ṣe, ó sì ka kinní kan nù Bíbélì, mo sì tún tó tẹ̀lé nìyẹn.
Àbàbọ̀ ọ̀pàkó dàlè, ọ̀rọ̀ ẹkún kọ́ yìí, wàá rọ̀ àti ẹ̀ lẹ́yìn, ogun ọ̀run àti ẹ̀ lẹ́yìn. Bíbélì sọ nínú ìwé Máíkà orí 7 ẹsẹ̀ 8, ó ní má ṣe yọ̀ mí ìwọ ọ̀tá mi, bí tí n bá ṣubú màá dìde. Wàá run, wàá run race tí a ti set before you, wàá sì gba ẹ̀bùn àti ẹ̀ lẹ́yìn, àti ẹ̀ lẹ́yìn. Agbára ẹ ló fi ń ṣe tẹ́lẹ̀, ìmọ̀ rẹ ló ń lò tẹ́lẹ̀, ń sọ pé wàá ṣe ni, agbára ò ṣe, ẹnu ò ṣe o, oore ọ̀fẹ́ àtẹ̀jẹ́ Jésù ló nílò, ìwọ ló kàn, àti ẹ̀ lẹ́yìn, wàá run, wàá sì gbégbá orókè. Farabalẹ̀.
Nígbà mo sì tún tẹ̀lé, mo ṣáà tẹ̀lé, mo nítọ̀ kò sí ìyọnu. Ń bù ṣe pé ó ti ní pé ẹ̀rùn ó ràn mí lọ́wọ́, lèmi náà bá tẹ̀lé. Nígbà mo sì tẹ̀lé tó lóun ràn mí tó tì mí lẹ́yìn báyìí, ọwọ́ kan ni mo wọlé sí ilé Àjùlé ọ̀run. Bí mo bẹ̀ ṣe pariwo ni pé èmi ló kàn. Ẹ bá ń gbẹ́jẹ̀ Jésù yìí wá, èmi ló kàn. Ẹ bá ń gbé ìgbàlà yìí wá o, èmi ló kàn. Ẹ bá ń gbẹ́jẹ̀ Jésù yìí wá. Ẹ gbé oore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ni o, oore ọ̀fẹ́ tí ń jẹ́ èèyàn dúró tí ò níṣẹ́ mọ́. Mo ní ká bá ń gbé e wá, mo lé mi ló kàn. Tó látìgbà tó ti lo kíní oore ọ̀fẹ́ òun fún mi, tó ní pé mi ní fagbára ṣe, tó ní ẹ̀jẹ̀ Jésù ní mo fi ṣe àtorí ọ̀fẹ́ àti gba ọ̀nà ìdílulẹ̀ mọ́ tí mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe dáadáa. Bí mo ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo káàkiri, mo ní èmi ló kàn o, ẹ bá ń gbẹ́jẹ̀ Jésù yìí wá, èmi ló kàn. Ẹ bá ń gbórí ọ̀fẹ́ Jésù wá, èmi ló kàn. Ẹ bá ń gbé ìgbàlà yìí wá, èmi ló kàn. Alẹ́ mi ló kàn, mo fagbára ṣe mọ́, agbára ò ṣe. Ẹ̀jẹ̀ Jésù àtorí ọ̀fẹ́ ni ló ṣe, òní mo ṣe ń pariwo ká pè mí ló kàn. Nítorí náà, ìwọ náà tó ń wò mí, ó ṣeé ṣe kó ti lulẹ̀ bí kó gbé kíní kó lulẹ̀, ó pinnu lẹ́lẹ́kejì kó lulẹ̀, tí ẹ gán lè tó bí ẹlẹ́kẹwàá kó ṣáà máa lulẹ̀, kó dàbí pé àbí kíní ò ṣeé ṣe ni, nítorí pé òun fagbára ṣe ni. Ìwọ ló kàn, ìwọ ló kàn. Bó ṣe bẹ́ẹ̀ mi náà ṣe ń lulẹ̀ ńgbà kan nù, ìwọ ló kàn. Gbèrè ẹ̀jẹ̀ Jésù, gbèrè orí ọ̀fẹ́ fún ọ lónìí, kó gbẹ̀jẹ̀ Jésù, ìwọ gan ló kàn tó ṣe dáadáa, tó gbé ìgbésí ayé, tó borí ẹ̀ṣẹ̀, ìwọ ló kàn o. Èmi náà ni bàbá Ọ̀pákó, yóò dáa fún ẹ ṣeun.